Ọkọ yín. Now turn to me. Let me show you something. Irú tọkùnrin bá fẹ́ attack ẹ̀, ṣoṣo àti rí bọ́wọ̀ ṣe rí. Imagine mo fi gba iwájú orí. Tó bá wá jẹ́ pé ọkùnrin ni, tẹ̀jọ́ fẹ́ jà pọ̀ rí. Ká tó fi attack ẹ̀, ìgòǹgò mọ́ ẹ̀, kí ló máa ṣe? Ó máa lọlẹ̀ straight ni. Kékeré ni mo ra ṣe fún ẹ.
Ah.
But ìwọ máa mean ẹ̀, o máa serious pẹ̀lú ẹ̀.
Okay.
You got it?
Yes, ma'am.
Pẹ̀lú gbogbo power ẹ̀, energy ẹ̀, ṣó ti yẹ? Tọkùnrin bá wọ̀ òkè, òpẹ́lẹ́ngẹ́, ee òsẹ́ńdà, òtírí, òlélẹ́kùn lára, ṣó ti yẹ?
Yes.
Kò ṣọwọ́ báyìí, ṣó ti rí bó ṣe rí? Pow!
Okay.
Kò attack ẹ̀ ní góńgó mú, ó parí fún nìyẹn. Now, tọkọ ilé ẹ̀ tó bá lóun ní wèrè, àbó lóun lároma, àbó ya wèrè, àbó mọ̀yàn lù, ṣó ti yẹ? Irú wa yìí sìn, ọkọ ẹ ó máa believe pé òun lè máa lù ẹ́ from time to time. Ó believe pé òun lè máa lù ẹ́ steadily nítorí pé ò lára, ò léegun, á fẹ́ máa cheat ẹ, okay?
Yes, ma'am.
Ọ̀wọ́ náà máa wá jẹ́ kó yẹ pé wèrè ni ẹ́. Na grab me. Ó yá, stand well well. Tó ti dúró re, wọ́n lè fẹ́ sáré lo first attack. Ríà, sáré grab me. Ẹ̀hẹ́, ọkọ ẹ ló grab ẹ yẹn o. Ó fẹ́ attack ẹ ni, ó fẹ́ bá ìjà, o ti wù pé ó léegun. Àbọ̀ ṣọwọ́ ẹ̀ báyìí. O ti rí bí mo ṣe ṣọwọ́ ẹ̀. Píàm.
Yeah.
Ṣó ti rí bí mo yẹ òkú ẹ̀?
Yes, ma.
Ṣó ti rí bẹ́ẹ̀? Wàá mú lápá báyẹn.
Okay.
Kò ní mọ nǹkan tó ń ṣe.
Okay.
Kò ní mọ plan ẹ̀. Á kàn máa wò pé kí ló ń ṣe ọmọ pẹ́lẹ́ńgẹ̀, kí ló máa tù, kí ló fẹ́ ṣe. Ṣó ń gẹ̀ẹ́sẹ̀ báyẹn?